Kéèyàn má tí kú kán ti máa post RIP ẹ̀ káàkiri pé ó ti kú.
What?
Bàbá oníbàbà tó jẹ́ pé jẹ́jẹ́ tiẹ̀ ó máa pààyàn lẹ́rìn-ín. Èmi fúnra mi gan gbà mí tún máa bored, máa wo comedy ẹ̀, máa tún rẹ́rìn-ín, máa tún wà òkè. Bàbá tó jẹ́ pé tó bá ṣe nǹkan míì gan, á fi ata gúngún mu gàrí.
Oh no!
Ha! Ó ga òyàn tó bá sọ wípé ó máa kú kó máa gbọ̀run lọ ni o. Bàbá Fọ́yánmu ò máa ní kú o. Kí n yọjú sí i.
Fọyánmu, ṣé wọ́n fẹ́ fọyánmu? Mo máa fọyánmu. Àná ó jìyà ń bá.
Kókókó, ẹ kúlẹ̀ o.
Labalabalabalabalabalabala.
Fọ́yánmu. Ìforí inú mi dùn.
Bóòní bóòní.
Ah, mo wà òkè, mo fine. Báwo ni iṣẹ́ wa òkè?
Ó mà tọ́jọ́ mẹ́ta.
Ah, mo ní kí o yọjú sí yín ní bẹ́ẹ̀ ṣe pè mí.
Wo wá ṣàyí, wá ṣàyí.
Bẹ́ẹ̀ ṣe pè mí, mo ní kí yọjú sí yín. Wọ́n post yín RIP. Mo rí lórí Facebook, mo rí ní Twitter.
Bẹ́ẹ̀ náà bí ni o. Ṣàdédé ni mo jí lóru ìjẹta mọ́jú tí mo ti rí tán ti kọ rẹ́sì pápá fish sórí kíní píṣọ̀ mi.
Kì í ṣe fashion yín lórúkọ Jésù.
Àmì Jésù.
Kì í ṣe èèyàn tó bá sọ wípé kẹ kú kó yá máa gbọ̀run lọ.
Àmì Jésù.
Èèyàn tó bá ṣerú kan báyẹn sí yín, obituary tiẹ̀ náà máa lọ.
Àmì olọ́lá onílẹ̀ lágbára Elédùmarè.
Bàbá ẹ̀ múlẹ̀ ta sílẹ̀ kì í ṣọtí.
Wọ́n má bínú, lágbára Elédùmarè, ẹni bá ro kúrò mí, onítọ̀hún yóò kú kí ọjọ́ 7 ní tó pé ní.
Àmín, àmín, àmín.
Ẹ̀yin nítorí líre líre là ń sọ̀rọ̀ atare, lágbára Elédùmarè, níre níre náà máa sọ̀rọ̀ mi láṣẹ tọ́lọ́rọ̀ ọba.
Àmín, àmín,
Ẹ̀yin, mo béèrè rẹ lóru ìjẹta, wọn ní o ti ríṣẹ́ sí mọ́ṣúárì.
Ah, bàbá mi ríṣẹ́ sí mọ́ṣúárì.
Ìbọn lọ wá ti ṣiṣẹ́.
Mi ríṣẹ́ sí mọ́ṣúárì, company kan tí wọ́n ṣẹ̀ ṣí síbi ibẹ̀ ni wọ́n pè mí síṣẹ́ sí.
O ti ṣiṣẹ́ ní kọ́fìnì.
Ẹ mo ti ṣiṣẹ́ ń bẹ̀.
Ọlọ́run ó mà ṣeun.
Ah, ẹ dúpẹ́, mo dẹ̀ dúpẹ́ fún yín náà o.
Kí la fẹ́ ṣe?
Ah,
Kí la fẹ́ ṣe gbà tó bá sọ fún mi láì tí kú mi tó sọ pé mo ti wà rẹ́sì pápá ìfìs lérí oore?
Àwọn èèyàn burú, wọn ò fẹ́yàn fún rè.
Ah, Èmi tó jẹ́ pé
Àwọn èèyàn ò fẹ́yàn fún rè, Ọlọ́run ní jẹ́ kí ìyẹn jẹ́ portion yín.
Mo sì máa lò tó 99 years kí n tó kú. Tó bá jẹ́ pé Indomie náà jẹ lé lílé ayé tá a wà yìí, àjọ máa jẹ́ ni.
Gbàtẹ́ máa lo 99 years, kí ló dé? Mélòó làwọn ọmọ yín fẹ́ lò?
Àsìkò COVID-19 gan, ikú ò pa mí. Àsìkò Ebola gan, mi ò kú.
Ikú ò tiẹ̀ sí lójú yín, ikú ò ní yín pa, kò sí lójú yín, ẹ ní sùúrù.
Kó padà wá rí mi rọ̀lẹ́, mo fẹ́ lọ rèé sùn.
Mo ti gbọ́. Àwọn ẹran dídín tẹ máa ń dín yẹn, bá mi ẹ dìde mí.
Bẹ́ẹ̀ jẹ́ rí ikú ojú kòkòrò yìí ló pa ìyá rẹ̀ tó lọ rèé kí ọrùn bọ́gí kòkó.